Wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun Anglican Communion. Òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ 13 nínú oṣù karùn-ún ọdún 2024. A máa sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé ohun yòówù kí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, fògo fún yín pé a tún rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà, pàápàá jùlọ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ìjíròrò ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ jẹ́ kí àwọn èèyàn yín kó jẹ àǹfààní ọ̀rọ̀ náà kán sì mú un lò lórúkọ Jésù.
Àmín.
Bàbá, dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ṣáájú sí i, à ń rọ̀ wá wípé ká lọ sí orí Play Store láti dáńlódù application Orísun Ojoojúmọ́ kẹ́ ẹ lè tún jẹ àǹfààní tó pọ̀ sí i nínú ètò náà. A ó máa kà láti inú ìwé Episteli Paul sí àwọn ará Fílípì, orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 27.
Kìkì kí ẹ ṣáà jẹ́ kí ìwà ayé yín kí ó máa rí gẹ́gẹ́ bí ìhìnrere Kristi, pé yálà bí ó tilẹ̀ wá wò yín tàbí bí èmi kò sí, kí èmi kí ó lè máa gbúròó bí ẹ ti ń ṣe, pé ẹ̀yin dúró ṣinṣin nínú ẹ̀mí kan, ẹ̀yin jùmọ̀ ń jìjàkadì nítorí ìgbàgbọ́ ìhìnrere pẹ̀lú ọkàn kan. Kí ẹ má sì jẹ́ kí àwọn ọ̀tá dẹ́rùbà yín lí ohunkóhun, èyí tí í ṣe àmì tí ó dájú fún ìparun wọn, ṣùgbọ́n ti ìgbàlà yín, àti èyí ni ní láti ọwọ́ Ọlọ́run wá. Nítorí ní ti Kristi ẹ̀yin lè a ti yọ̀ǹda fún, kì í ṣe láti gbà á gbọ́ nìkan, ṣùgbọ́n láti jìyà nítorí rẹ̀ pẹ̀lú. Ẹ sì ní ìjà kan náà tí ẹ̀yin ti rí nínú mi, tí ẹ̀yin sì gbọ́ nísinsìnyí pé ó wà nínú mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohun yòówù kí ó ṣẹlẹ̀. Nínú àwọn ẹ tó ṣáájú orí yìí, Apostoli Paul mẹ́nu bà ìbáṣepọ̀ pàtàkì tó wà láàrin òun àti àwọn ará Fílípì. Ó sì dúpẹ́ lọ́wọ́ wọn fún ìfarajìn wọn láti kéde ìyìn rere. Ó rọ̀ wọ́n pé kí wọ́n rí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí òun pé ó ti mú kí iṣẹ́ títan ìyìn rere náà kálẹ̀ ó lọ́lá. Ó wí pé nígbà tí ìgbàgbọ́ àti ìgboyà àwọn arákùnrin kan túbọ̀ ń ní ìṣírí sí i nípasẹ̀ ẹ̀wọ̀n tí òun wà, àwọn mìíràn wàásù ìyìn rere látàrí ète búburú láti gan òun, ṣùgbọ́n nínú gbogbo rẹ̀, ìyìn rere Kristi ni wọ́n ń tàn kálẹ̀, yálà láti inú ète títọ́ tàbí àìtọ́. Ó sọ bí òun ṣe ń làkàkà láti lọ wà pẹ̀lú Olúwa àti bí ó ti jẹ́ èrè fún òun tó láti wà láàyè láti wàásù àti láti fún àwọn ará lókun. Ní ìparí, Àpọ́stélì Paul ṣàkíyèsí pé ohun yòówù kí ó ṣẹlẹ̀ sí òun, àwọn ará gbọ́dọ̀ máa nísọ láti máa gbé ìgbésí ayé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kí ìròyìn rere wọn lè kó ìtìjú bá àwọn ọ̀tá wọn. Ayé kún fún àìdánilójú, kò sì sí ẹnìkan tí ó mọ ohun tí ó ń bọ̀ wá ṣẹlẹ̀. Bí a ti ń gbé ayé lónìí, a kò mọ ẹni tí kì yóò wà láàyè lọ́la. Pípàdánù ẹni tí a fẹ́ràn lè mú ìkọlù ńlá bá ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ wa. Pàápàá nígbà tí ìbáṣepọ̀ tímọ́tímọ́ àti àwọn ìrántí dídùn bá ti wà. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ní láti ní òye pé ilé ayé jẹ́ ìgbáradì fún èyí tí ó ń bọ̀. A sì gbọ́dọ̀ gbé ìgbé ayé wa fún ògo Ọlọ́run nínú ipò yòówù tí a lè bá ara wa. Ará nínú Olúwa, Àpọ́sítélì Pọ́ọ̀lù ó ń bá wa sọ̀rọ̀ ní báyìí wípé ilé ayé yìí fún ìgbà díẹ̀ ni. Ohun gbogbo tó wù kó ṣẹlẹ̀ sí wa, a gbọ́dọ̀ rí wípé ó jẹ́ ipa sí ohun tó ń bọ̀ ní ayé mìíràn. Ní níbí báyìí, ó ń bá àwọn ará Fílípì sọ̀rọ̀ wípé wọ́n ṣeun fún ìdúró tí wọ́n dúró ti òun nígbà tó ní ìpèníjà nítorí pé ó ń wàásù ìyìn rere. Àsọsẹ́wọ̀n, ṣùgbọ́n àwọn wọ̀nyí dúró tì, wọ́n fàdúrà ràn lọ́wọ́, wọ́n sì ń bá a kẹ́dùn. Ó wá jẹ́ kó yé wọn wípé ká má jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ sí òun yìí kó fa ìrẹ̀wẹ̀sì bá ọkàn wọn, wípé ohunkóhun tó wù kó ṣẹlẹ̀, ìyìn rere sì ń tẹ̀síwájú ni, torí wípé kò dákẹ́, kò sì jẹ́ kí àhámọ́ tá a fi òun sí kí ìyìn rere kó má tẹ̀síwájú.
Ní ẹsẹ̀ 28, Ó tún gbà wá nímọ̀ràn síwájú sí pé ká má ṣe jẹ́ kí ohunkóhun kó dẹ́rù bà wá, torí pé ohun tó dájú ni wípé nínú ìrìn àjò ìgbàgbọ́ a ó ní àwọn ìdojúkọ. Ṣùgbọ́n Paul jẹ́ kó yé wa wípé ká má ṣe jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká tàbí èyí tó ń ṣẹlẹ̀ sí wa, ká má ṣe jẹ́ kó dẹ́rù bà wọ́n. Ó sì tún sọ síwájú sí wípé àwọn tó tún wá jẹ́ ohun èlò tó jẹ́ tó ń fa ìdojúkọ wọ̀nyí, pé ìparun ń dúró dè wọ́n. Ṣùgbọ́n èyí tó já sí ìgbàlà fún àwa tí wọ́n dojúkọ, ìyẹn jẹ́ ohun tó ń jẹ́ móríyá, tó ń fini lọ́kàn balẹ̀ nínú ìrìn àjò ìgbàgbọ́. Èyí sì ṣe pàtàkì fún wa láti dìmú ká ba lè máa tẹ̀síwájú nínú rere gbogbo.
Ẹ ṣé ará, à ń rọ̀ wá lówùúrọ̀ yìí. O jẹ́ olùsọ ọ̀rọ̀ Ọlọ́run, o jẹ́ ọmọlẹ́yìn Kristi, ò ń wàásù ìhìnrere. Ìdojúkọ kí ìdojúkọ tó wù kó dé bá ọ, má jẹ́ kó jẹ́ ìdẹ́rùbà tàbí kó mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ. Tẹ̀síwájú nínú sísọ ọ̀rọ̀ ìyìnrere jáde, torí wípé nínú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó ti bẹ̀ gba ìgbàlà ọkàn wọn. Nígbà tí ìwọ tí ìpọ́njú tàbí ìpèníjà bá dé bá, tó sì tún tẹ̀síwájú nínú fífi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ènìyàn, á mú kí ìgbàgbọ́ àwọn èèyàn kó lè dúró ṣinṣin. A gbà ládùúrà fún wa wípé bí ẹnìkọ̀ọ̀kan wa bí a ti ń ní ìdojúkọ tàbí tí a ní ìpèníjà torí pé à ń sọ ìyìnrere jáde, pé kí Ọlọ́run kó mú ẹsẹ̀ wa dúró ní ìkẹyìn ká délé ológo sinmi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbà ládùúrà wípé kó ràn wá lọ́wọ́ láti lè máa fi ògo fún orúkọ rẹ ní ipòkípò tó wù ká wà nínú ayé yìí, torí wípé ní ìkẹyìn ká lè bá ọ jọba. Èyí la tọrọ fún tá a sì gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.